Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú déédéé ìwòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo kàn fẹ́ sáré fi nǹkan kan tó àwọn olólùfẹ́ mi létí ni. And nǹkan tí mo fẹ́ sọ yìí, pẹ̀tẹ̀pẹ́tẹ̀ ni, ẹni tó bá ta bá kó túbẹ̀ ṣe. Ní nǹkan kan ṣẹlẹ̀ sí mi láìpẹ́ níbi iṣẹ́, and bí wọ́n ṣe handle ẹ̀, ó fẹ́ yẹ kí n fi bá àwọn èèyàn wa lókè lọ́hùn, pàápàá àwọn tó wà ní position gíga lọ́fíìsì tí wọ́n ní àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, àwọn lecturer, àwọn tó yẹ pé tí ọmọ ò bá fún wọn lóbòdó kò lè pass. Àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ó ṣẹlẹ̀ pé nǹkan kan ṣáà ṣẹlẹ̀ láàrin mi àtọ̀gá mi, òun ló ṣẹ̀ mí, but at the end of the day, èèyàn méjì ò lè wà kán má ṣẹra wọn. Nígbà tí mo máa escalate kinní yẹn, àwọn kan dá sí i. Wọn ò ro colour mi o, wọn ò rò pé bóyá èèyàn funfun ni, wọn ò rò pé bóyá èèyàn dúdú ni ọmọ ni òṣìṣẹ́. Wọ́n dá sí i. Ká tó wí, ká tó pọ̀, ká tó fọ̀, wọ́n ti dé láti fún mi ní support, wọ́n ti dé láti bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀, wọ́n ti dé. Ká tó wí, ká tó fọ̀, ọ̀gá mi ti pè mí, ó ti ń sọ fún mi wípé kí n má bínú nǹkan tó ń ṣe. Ó ti ẹ̀ rí nínú ojú ẹ̀ pé genuinely ó kò like nǹkan tó ṣẹlẹ̀, but bọ́lọ̀ ṣe ló máa ṣẹlẹ̀ nìyẹn. Èmi gangan gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tó ṣẹlẹ̀ sí, mi ò lè fi sínú, nítorí pé mo mọ̀ pé bó genuinely ló padà lórí pé nǹkan tóun ṣe ò dáa. Mo dẹ̀ ń ṣe ìlérí fún pé ó ti tán nínú mi. Ó wá mú mi rántí pé àwọn èèyàn wa lókè lọ́hùn, tí n bá sọ gap tó wà láàárín mi àti ọ̀gá mi yẹn fún yín, ẹ lanu pé, "Ah ah, mélòó ni mí tó fi wá padà wá apologize?" Ẹ̀yin èèyàn wa lókè lọ́hùn, àwọn manager, àwọn tó wà ní position of power, àbáwọn tó ń gba ọmọ ọ̀dọ̀, àbáwọn tó ń gba kinní kan, tí ọmọọṣẹ́ bá ṣẹ̀yìn, ẹ sọ̀rọ̀ fàrà, ẹ sọ̀rọ̀ gbàgà sí bí ẹni kan náà ló ṣẹ̀dá ẹ̀. How many of you, ẹ̀yin èèyàn wa lókè lọ́hùn, tẹ́ lè take responsibility for your action? How many of you lẹ́ ń treat àwọn òṣìṣẹ́ abẹ́ yín bí èèyàn? Kí ni support tẹ́ ń fún àwọn òṣìṣẹ́ yín tó bá jẹ́ pé wọ́n need support? Àìmọye àìmọye ẹni tó wà níbi iṣẹ́ tí ò deserve àti wà níbì kan bọ̀ nítorí pé ọ̀gá ń do. In fact, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣe interview ní òkè lọ́hùn, obìnrin tó bá wá fún interview, wọ́n bá ti rí wípé wọ́n á ti fojú wo ìdí àti ọyàn tó ní, bí ò tiẹ̀ ní nǹkan kan lórí, wọ́n á gbà sẹ́nu iṣẹ́. Wọ́n á tún wá gbà sẹ́nu iṣẹ́ nítorí pé wọ́n ń rí dó dáadáa, wọ́n lè sọ di personal secretary. Tó bá yá, wọ́n á fún ní double promotion. Ẹ lè take responsibility. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá iléeṣẹ́ lókè lọ́hùn, wọn ò lè take responsibility fún action wọn. Wọn ò lè ṣe sorry fún ẹni tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, bóyá àwọn tiẹ̀ ló tẹjú ẹ̀ mọ́lẹ̀, kò kàn wọ́n. Ó wá mú mi rántí pé èmi náà kò ṣe wípé bóyá èmi náà ni mo dá tó yẹn, ṣùgbọ́n tí èèyàn bá wà tó kàwé, tó pass through school, tó allow school láti tó dẹ̀ mọ nǹkan tó lọ ṣe, tí ò fògbò gba mark, gbogbo ibi tó bá ti dé á máa jẹyọ nínú ìṣe ẹ̀. Ẹ̀yin olùkọ́ àwọn ẹ̀kọ́ gíga lókè lọ́hùn, àìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ òbò làwọn ọmọ fi ń gba mark. Ọ̀pọ̀lọpọ̀ ẹ ti bà ayé àwọn ọmọ jẹ́, ẹ jẹ́ kí wọ́n lè pass interview. Èmi mọ àwọn ọmọ kan ní Nàìjíríà yẹn tó jẹ́ pé wọn ò lè pass interview and they are graduates. Òbò lẹ fi ń sún, òbò lẹ fi ń sún wọn síwájú. Tẹ bá ti dó wọn, ẹ fún wọn ní mark. Mo mọ̀ pé òbò dùn lóòótọ́, mo mọ̀ pé nǹkan tí ò ṣe mójú kúrò ni, àmọ́ ṣó yẹ kẹ́ ẹ máa ba jẹ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́? Àwọn máa jáde ní yunifásitì, wọn ò ní lè lọ sí interview kan pass iṣẹ́ tí wọ́n ṣe jáde ní yunifásitì. Nígbò jẹ́ pé wọn ò kàwé, wọn ò mọ nǹkan kan, òbò náà fi ṣe.
Mo tiẹ̀ nìkan ẹni tó bá hotel bàbá mi ní Nàìjíríà, ẹni tó bá mọ bẹ̀, ó súnmọ́ school ìkan náà, àwọn school tó wà ní Lagos State. Mo mọ a particular lecturer. Nígbà tí mò ń bá wọn manage hotel yẹn, ó máa ẹ course representative class ló máa gbé ọmọ wá, ló máa gbóbìnrin wá sí hotel. Ìyẹn á wá ra drink, á wá drug drink yẹn, á wá gba room kí lecturer tó dé. Kí ló jẹ́ kí n mọ̀? Ó ti pẹ́ tó ti ń ṣe, èmi ò kúkú mọ̀. Ọmọ yẹn kọ̀ wá ń jẹ́ yẹn kọ̀ gbọ́mọ yẹn wá as usual, ó fi kinní yẹn sínú drink fún bó ṣe ní kó máa climb òkè. Wọ́n ti gba room, ó fẹ́ lọ fi ọmọ yẹn síbi. Àwa pe lecturer yẹn pé kó wá bá ní. Ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí ní pé, "Aunty, aunty, aunty, wọ́n ti drug mi, wọ́n ti drug mi." Gbàtọ́ máa mú bọ̀bọ̀ yìí, ló bá ní lecturer ibi school báyìí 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 ló ràn òun. Orí ìyẹ́ ẹ̀ ló yọ pé ó yọ bọ́ níjọ́ yẹn. Ọmọ yẹn, àwa la ṣáà rescue ọmọ yẹn. Mo rescue ẹ̀, mo pe àwọn òṣìṣẹ́ bàbá mi pé kán ṣáà mọ̀. Mo rò bí àgbà tó máa fi jáde, ó ti sọ fún teacher, ó ti sọ fún gbàtà mú, ó dárúkọ lecturer yẹn fún wa. Kódà case tí mò ń sọ fún yín, mo pè kán náà àwọn lecturer school yẹn bọ̀, wọ́n ní kí n má ba iye lecturer yẹn jẹ́. School yẹn súnmọ́, institution yẹn súnmọ́ Ìlàsà, torí hotel bàbá mi Ìlàsà ló wà. I'm telling you, lecturer institution tó ń gbé ọmọ wá sí hotel bàbá mi. Lecturer náà, tẹ́ bá dẹ̀ rí ẹ ní believe pé eléyìí lè kọnu sóbìnrin. Wọ́n dẹ̀ ní tí wọn ò bá tí ò bá dó àwọn obìnrin tó fẹ́ bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ yẹn ò lè pass. Ẹ ti fi òkó, ẹ ti fi ba yí àwọn ọmọ yìí jẹ́. Ẹ tiẹ̀ ọmọ mi lọ sí yunifásitì, kò tiẹ̀ mọ nǹkan tó lọ ṣe tó fi jáde, òbò ló fi ń gbà á. Àwọn ọmọ tó dẹ̀ mọ̀wé gangan tán ṣàṣeyọrí, tán bá lọ sí interview, torí pé wọn ò ti lọ́yàn, wọn ò nídìí, wọn jọ ẹni tí wọn kò nígbà kan dó wọn ti mọ̀ pé àwọn ilé ẹni tó bá mọ nǹkan tó ń ṣe kò ní fòbu ẹ̀ jóná. Ẹ ní fún wọn níṣẹ́, ẹ lè ẹ frustrate wọn. Ó dàbí ìgbà tí mò ń wá láti ṣeré, láti act film. Máà náà ti kú sí lára àwọn tó ń ṣeré. Mo wá wọ́n lọ, mo lọ fún Wálé Adénúgá production audition. Kan tí mò ń sọ yìí ti pẹ́, mo ṣẹ̀ bí ọmọ mi ọkùnrin ni. Mo dẹ̀ gbọ́mọ yẹn dání, mo lọ síbẹ̀. Máà náà ti kú sìn, ó láti máa sọ fẹ́mi pé, "Ah, ìwọ gbọ́mọ wá, ó fẹ́ wá fún audition, wọn ò lè mú ẹ̀. Ṣé o máa gbọ́mọ wá sóko ni? O ò lè wúlò lóko." Ó mì pé mi ò lè wúlò ní location, pé tí mo rí mo ti gbọ́mọ wá fún audition, pé mi ò lè wúlò lóko, wọn ò lè mú ẹ̀. Tó túmọ̀ sí wípé tí n bá lóbò tí mo lè filẹ̀, mi ò lè débi tí mo fẹ́ dé pẹ̀lú wọn. Ó ń ṣẹlẹ̀ ní yunifásitì, ó ń ṣẹlẹ̀ everywhere, but mo kàn ń lo eléyìí opportunity wípé ẹ jẹ́ káwọn ọmọ wa, ẹ jẹ́ kí wọ́n lè kán lè dúró gángá, kó lè dágájíá, kó mọ nǹkan tí wọ́n ń ṣe, torí àmọ́ ibi tí èèyàn ti lè bára wọn. Tí ó bá yẹ pé olúwo mọ nǹkan tó ń ṣe ni, Ọlọ́run má jẹ́ kí ìyá yẹn kó jẹ̀yàn gbé. And àwọn tó pera wọn ní wọ́n wà ní position kan, ìwọ manager, ìwọ tó ń head anybody, wàá sọ̀rọ̀ sábẹ́ òṣìṣẹ́ abẹ́ ẹ anyhow, ò ní lè ṣe sorry fún ẹjọ́. Ẹ kọ́gbọ́n nínú eléyìí. Ibi wọn á treat ẹ bí èèyàn. Bó gbọ́ ọ̀gá bá ṣe ẹ, tó bá rí pé òun ṣe, á sọ sorry fún ẹ. Wọn á treat ẹ bí èèyàn, á sọ sorry fún ẹ. Tọ́gá bá misbehave sí ẹ, á sọ sorry fún ẹ, torí pé ó mọ̀ pé òfin máa de òun. Bọ̀ yín òkè náà, ẹ kàn sọ̀rọ̀ sẹ́ni tó ń ṣiṣẹ́ lábẹ́ yín. Tẹ́ ẹ bá jọ ṣe nǹkan lẹ́ni tó ṣe, tó bá ti fẹ́ yíwọ́, ẹ yí lé lórí, ẹ lè take responsibility fún action yín. There is God o.